A fellowship girl at age 6, led by my auntie, Auntie Tomi.
Jesus. Jesus.
She used to gather us together as children choir. I was the choir mistress then. And from there, school choir to the youth choir.
Wow.
I didn't want to join the choir. I went to crowd control unit. They pushed me from there.
Back
They removed my name and pushed me to the choir, handed me over to the choir leader.
Wow.
And then we started, started, started like that. The first year of In His Presence was held at Impact House. TY was there. Where is TY?
TY.
Yes, she was there. And the second year we started here. Until then, it has been from one level of
Jesus. Can you celebrate Jesus? Can you see where God has brought her from? Oh, yeah, just ready. Are you ready to dance the dance?
Yes, yes.
Ọmọ mi tí ó ti bẹ̀rẹ̀. Ọmọ mi tí ó dé. Ọmọ mi tí ó ti bẹ̀rẹ̀. Ọmọ mi tí ó dé sá. Ọmọ mi tí ó ti bẹ̀rẹ̀. Ọmọ mi tí ó dé. Ó yá, ọmọ ògo ló yẹ. Everybody. Ọmọ ògo ló yẹ o, Jésù. Ọmọ ògo ló yẹ o, Bàbá. Ọmọ ògo ló yẹ o, Bàbá. Yeah, mo mọ rírì rẹ̀.
Torí náà ni mo ṣe ń jọ.
Ó yá, kọ́, kọ́, kọ́.
Mo mọ rírì rẹ̀. Torí náà ni mo ṣe ń yọ̀.
Mo mọ rírì Jésù.
Mo mọ rírì rẹ̀. Torí náà ni mo ṣe ń ṣàkọ.
Tẹ́wọ́ bá mi Ọlọ́run.
Tẹ́wọ́ gbà
Olóore. Jésù.
Olóore.
Tẹ́wọ́ bá yìí ní sásá tẹ́wọ́ bá yìí. Olúwa. Hey.
Òkè, ẹ jẹ́ ká sọ wípé ó ní mélòó mo lè kà nínú oore rẹ̀ bàbá mi.
Ó yá, máa bọ̀.
Ó yá gbé ká bá bọ̀ náà.
Ọlọ́run sábà ṣoṣo.
Ẹ̀yin ni Olúwa. Ó ní mélòó mo lè kà nínú oore rẹ̀ bàbá mi. Ẹ̀yin ni Olúwa. Ọlọ́run Sámúsọ ṣe o.
Are you dancing or what? Hey. Ó yá sọ pé mélòó mo lè kà nínú oore rẹ bàbá mi, ẹ̀yin ni Olúwa, Ọlọ́run Sámúsòdè.
Ẹ̀yin ni Olúwa.
Are you dancing or what?
Ẹ̀yin ni Olúwa.
Ó yá nawọ́ ẹ sókè sọ pé I will put you in front. Everybody. You are all low. You are all safe. I will make room for it. Ó ṣé Ọlọ́run mi. You are all low. You are all safe. Ó yá PK neighbor sọ pé ènìyàn ṣe bí Ọlọ́run ọba. Wọ́n ní kò lè bọ́ sí ibù. Àmọ́ wẹ́rẹ́ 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 bàbá bá mi ṣe. Wọ́n ní bí ó ti yà wọ́n. Wípé kò lè bọ́ sí ibù. Àmọ́ wẹ́rẹ́ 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 bàbá kí ló ṣe o? Wọ́n ní tẹnumújọ.
Kò sáyé lókè. Ó ikú mi lókè.
Wútẹ́.
Ọgbọ́n fọ́lẹ̀. Ìyanu
Kí ló ṣe o? Wọ́n ní kò sáyé kò sáyé lókè.
Ikú mi lókè.
Ọlọ́run mi.
Ọgbọ́n fọ́lẹ̀.
Wútẹ́.
Ìyanu lórúkọ rẹ̀.
Ó yá sọ pé Eze Ebube sí Alpha. Ọlọ́run Sámúsọ ṣe. I'm so glad. Tẹnumọ́ say I can see. Yeah.
Ó yẹ dúró.
I will see.
Ó yẹ Gbẹ̀ngà máa gbọ́. Ó ní bá ṣe máa kọ́ ní bí báyìí. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ó dájọ́ sọ pé ṣótìrí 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 ṣótìrí.
Jotiri, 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 jotiri.
Ṣótìgbọ́ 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 ṣótìgbọ́.
Jotìgbọ́, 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 jotìgbọ́.
Ṣótìrí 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 ṣótìrí. Bàbá ló yọjú ẹ̀.
Jotiri, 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 jotiri.
Ṣótìgbọ́ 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 ṣótìgbọ́.
Jotìgbọ́, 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 jotìgbọ́.
Wá sọ pé I can see.
I can tell
And I know
it's your grace
all my days
I will see.
Ṣó lè fò sókè? Ó yá everybody eze eze.
Sí Alpha. Ọlọ́run Sámúsọ ṣe. I'm so glad. I can see.
I can see.
I can.
Ti ready, sáré sọ pé ẹni tó bá dènà dèmí Jésù ti. Labalábá tó dènà dẹ̀gún. Ọba ọba tó ń ṣoore fún ni. Sẹ́nu jẹ. Sẹ́nu jọ. Ó yá nawọ́ ẹ sókè, mo wá rí fún ọ. Ọlọ́lá ìmọ́lẹ̀ ìmọ́lẹ̀ tó tàn. Okùn mi lẹ́yìn rẹ́rẹ́rẹ́rẹ́. Elédùmarè kò sí o. Ọlọ́run.
Ó yá já sọ wípé yé òmèmá. You always on time. You can do no wrong.
Ema, yeah.
Leave your 99.
Always for the one. Omema, omema, omema.
You always You can do
Come on now, Benny. No, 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 no. Yeah.
Leave
The 99. Always for
Hey! Okay. Wait, wait, ẹ̀yin kan náà pè náà. Ṣẹ́yìn náà pè ní? Ṣẹ́yìn náà pè ní? Ṣẹ́yìn náà pè ní? Ṣẹ́yìn náà pè ní? Sámúsà pè náà. Sámúsà pè náà. Ṣẹ́yìn náà pè náà. Sámúsà pè, Sámúsà pè, Sámúsà pè, Sámúsà pè, Sámúsà pè, Sámúsà pè. Yeah. Okay, everybody lift him up. Lift him up.
Oya gbé sókè. Oya gbé sókè. Aya, aya, aya. Aya, aya, aya. Oya ṣe bí wọ́n ló fọ̀rọ̀ dálé ayé. Agbára rẹ̀ máa ló lè ṣohun gbogbo. Ṣé bí wọ́n lórí lórí? Agbára rẹ̀ rẹ̀. Yeah. Ògo rẹ̀ pọ̀ kárí ayé o. Ṣebí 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 wọ́n lórí lórí. Agbára rẹ̀. Hey! Ó yá pariwo pé Jésù o. Ẹ má fi dídá fún Jésù sẹ́.
Carrying something. Something is happening right now. Make sure you are carrying something. Yes. That means they are the Christ. Now God are the praise. Now God are the praise. Now God are the praise. Oh, when you see me dance, I dance like a winner man. Aye. Oh yeah, everybody. Oh, this kind God, another one in order. Yeah. Wait, wait. Two more songs before I drop the mic. I want a clear road on that side. I want you to clear the road. Clear the road. Give me chance. Oh, I wanna press my God. Oh. Clear the road. Oh, I wanna press my God. Oh, oh yeah, nínú ògo. Everybody come, come, come. Oh yeah, nínú ògo. Oh yeah, nínú ògo. Oh yeah, oh yeah. Oh yeah, oh yeah. Oh yeah, oh yeah. Oh yeah, oh yeah, nínú ògo. Máa lọ, máa lọ, máa lọ, máa lọ sínú ògo rẹ̀. Oh yeah, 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 my guess, everybody. You are going.
Àyà, you say, you say.
Oh yeah, my guess.
Báwo ẹ òkè, ó yẹ já sọ wípé. Àwọn kan wípé wọ́n ṣe mí. Ṣùgbọ́n wọn ò lè rí mi gbé ṣe.